Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú wòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú wòrán yín àti sétí ìgbọ̀nyín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó èyí tó súyọ nínú ìròyìn náà. Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ké gbàjarè, bẹ́ẹ̀ ni wọ́n ti rọ ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí láti fi kún agbára kún agbára fún àwọn ẹ̀ṣọ́ aláàbò kí ààbò kó lè dájú lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní àǹfààní láti ya fọ́nrán tàbí àkàálẹ̀ àwọn ọlọ́pàá kọ́lọ́pàá kankan eléyìí tí ó bá wà lójú iṣẹ́. Nínú làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, àwọn alámòjútó kọmíṣánná mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni wọ́n ti kọ̀wé fipò sílẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí ajínigbé míì tó ti jí ẹnìkan tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn tí wọ́n pín ìwé ìròyìn káàkiri nílùú Àbújá gbé. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ṣì wà nílé ẹjọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé ti gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn lọ́wọ́. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ àwọn ìgbìmọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá àti alákòóso tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá àpapọ̀ mọ́ gíwá ọlọ́pàá yanyan lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí láti lè máa gbé ìgbésẹ̀ àmú ìmúgbòrò bá ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ìgbìmọ̀ náà eléyìí tí aṣòfin Abdulhamid Madori àti Abubakar Yalema tó jẹ́ alága fún òun náà ni wọ́n sọ fún alákòóso náà àti gíwá ọlọ́pàá náà láti farahàn níbi ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n ní lórí ètò àbá ìṣúná ti tọdún 2024 nílùú Àbújá, níbi tí oníkálukú ti ń jẹ́jọ́ tí ń sọ̀rọ̀ lórí àwọn àbá ìṣúná tí wọ́n fi kún títọ̀dọ̀ tiwọn. Àwọn ìgbìmọ̀ náà sọ wípé ètò ààbò òun náà ló jẹ́ kí á mú lọ́kùnkúndùn jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti láti lè máa ṣe ìdáàbòbò ẹ̀mí àti dúkìá lórílẹ̀‐èdè yìí. Ó sì ṣe jẹ́ kó jẹ́ ohun tó jẹ́ ohun tí yóò mọ́mú láyà àwọn tó jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Láfikún, Yalema òun náà ló fi díẹ̀ náà múlẹ̀ wípé àwọn ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí wọ́n yóò máa ṣe ipa tiwọn bí ó ti tọ́ àti bó ti yẹ láti lè máa gbárùkù ti àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn Múyìwá Adéjọbí, ló ti fi ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde sórí ẹ̀rọ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀, èyí Twitter tí wọ́n pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná. Adéjọbí òun ló ń fèsì lórí ọ̀rọ̀ téèyàn kan tó fi léde níbi tó ti fi fọ́nrán àwọn ọlọ́pàá kan hàn, níbi tó ní látàrí wípé òun ya fọ́nrán àwọn ọlọ́pàá eléyìí tó sì dá òun dúró, wọ́n gba ẹgbẹ̀rún 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọwọ́ òun. Ẹni tó jẹ́ alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ló sọ wípé gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ní àṣẹ lábẹ́ òfin láti ya fọ́nrán tàbí àkàálẹ̀ àwọn ọlọ́pàá kọ́lọ́pàá kankan eléyìí tó bá wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí èèyàn kan tí ọ̀pọ̀ orúkọ rẹ̀ ní Boy Cyrus eléyìí tó fi léde wípé wọ́n gba ẹgbẹ̀rún 10 lọ́wọ́ òun lẹ́yìn ìgbà tí wọ́n gba ẹ̀rọ ìléwọ́ òun tí wọ́n sì dì í mọ́wọ́ tí wọ́n sì mú òun ní tipátìkúùkù láti yọ fọ́nrán náà kúrò lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Adéjọbí wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí wọ́n kéde àwọn ọlọ́pàá náà Pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àṣẹ lábẹ́ òfin níwọ̀n ìgbà tó bá jẹ́ wọ́n ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ láti ṣe àkàálẹ̀ àwọn ọlọ́pàá tí wọ́n wà lẹ́nu iṣẹ́. Nínú làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ náà tí wọ́n ti pín sí ipa lóríṣiríṣi, lọ́jọ́bọ̀ Thursday àná yìí, òun náà ni àwọn alámòjútó tí wọ́n tó mẹ́fà eléyìí tí wọ́n jẹ́ ògbóǹtarìgì tí wọ́n jẹ́ ọlọ́wọ́ ọ̀tún gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà tẹ́lẹ̀ rí, ìyẹn Nyesom Wike, òun náà ni wọ́n ti kọ̀wé fipò sílẹ̀ wípé àwọn ò bá gómìnà tí ń bẹ lórí àlééfà ọ̀hún, gómìnà Siminalayi Fubara, wípé àwọn ò bá ṣiṣẹ́ mọ́. Gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún bó ṣe pín sọ́nà méjì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ṣe ìpàdé ní ọjọ́bọ̀ Thursday. Àwọn alámòjútó eléyìí tí wọ́n kọ̀wé fi ipò sílẹ̀, òun náà ni alámòjútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ náà, ọ̀jọ̀gbọ́n Zacchaeus Andago, tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àti alámòjútó fún ọ̀rọ̀ iṣẹ́, Dókítà Des George, àti alámòjútó fún àwọn iṣẹ́ àkànṣe, Emeka Woke, alámòjútó fún ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn ènìyàn, arábìnrin Inime Adume, alámòjútó fún ètò ìṣúná, Isaac Kamalu, alámòjútó fún ètò ẹ̀kọ́, ọ̀jọ̀gbọ́n Chinedu Umu. Àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí nílùú Àbújá, òun náà ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jí arákùnrin kan tó jẹ́ ààrẹ fún àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n ń ta ìwé ìròyìn ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí ní àṣálẹ́, níbi tí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà tí ó ti wọ ọkọ̀ wọn ní agbègbè tí wọ́n pè ní Gírí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Emmanuel, òun náà ni wọ́n jí gbé ní òpópónà márosẹ̀ Gírí níbi nǹkan bíi aago 8 àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní ojú ọ̀nà rẹ̀ nígbà tí ó ń padà lọ́lé. Gẹ́gẹ́ bí ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí wọ́n ṣe pẹ̀lú aya rẹ̀, arábìnrin Uche Emmanuel, ní ọjọ́rú Wednesday, òun náà ni ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn tí wọ́n jí ọkọ rẹ̀ gbé ni wọ́n ti pè tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 15. Tá ò bá gbàgbé, látàrí làásìgbò eléyìí tí ń bẹ́ sílẹ̀ lórí àdádé a ò ní dádé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọba Àsẹ́yìn ti ìlú Ìsẹ́yìn àti ọba ti Ògbómọ̀ṣọ́ ti ìlú Ògbómọ̀ṣọ́, òun náà ni ìṣẹ̀lẹ̀ ilé tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lánàá òde òní yìí tó gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí ọba Ṣẹ̀fíù Oyèbọ́lá gẹ́gẹ́ bí kábíyèsí aláṣẹ igbákejì òòṣà gẹ́gẹ́ bí Àsẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ sì wà nílé ẹjọ́. Ọ̀rọ̀ náà tó wà nílé ẹjọ́ gíga tó wà nílùú ní ìlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni ó ń gbéná kárí pẹ̀lú yíyan kábíyèsí ọba Ṣẹ̀fíù Oyèbọ́lá yìí wípé kò jẹ́ kó jẹ́ pé ẹni tí wọ́n yóò yàn síbẹ̀ náà nìyẹn. Ẹni tó jẹ́ agbẹjọ́rò tí ń tako ẹjọ́ náà, agbẹjọ́rò Èjì Adéníran, òun náà ló ti rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti má gbé irú ìgbésẹ̀ náà nítorí wípé fún ìdájọ́ eléyìí tó péye àti àlàáfíà pẹ̀lú ìdarí eléyìí tó péye. Ó wá rọ ìjọba ìpínlẹ̀ náà láti lè máa gbé ìgbésẹ̀ tó tọ́ nítorí pé ọ̀rọ̀ náà ṣì wà ní ilé ẹjọ́. Bí ó ṣe ń fa ọ̀pá àṣẹ náà lé kábíyèsí tuntun ti Àsẹ́yìn tìlú Ìsẹ́yìn náà lọ́wọ́, Ṣèyí Mákindé nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni ó ṣàlàyé wípé òun yóò máa gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè máa ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Kábíyèsí náà, ọba Oyèbọ́lá náà sọ ọ̀rọ̀ ìkíni rẹ̀ fún gbogbo àwọn ọmọ ìlú Ìsẹ́yìn pátápátá, bó tilẹ̀ jẹ́ pé ìlú Ìsẹ́yìn jẹ́ ìlú pàtàkì kan eléyìí tí ó jẹ́ ìlú tí ń pawó wọlé fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin ará, kó tó di pé a máa tẹ̀ ẹ́ wájú, ẹ̀já dókè lọ́hùn náà, bàbá padà dé ká lè mú ìròyìn tó kù àti àwọn kókó inú rẹ̀.
Ṣé dídùn dídùn ni ìrántí olódodo? Ikú dóró, ikú ṣèkà, ikú mẹ́ni ire lọ láàrin wa. Ẹja ńlá lọ èríwó. Bàbá Pa James Olúyinká ọmọ Òkèbùkọ́lá, iṣẹ́ rere rẹ̀ ń fọhùn láàrin àwọn ọmọ àti ìjọ Kristi lápapọ̀. Olùfọkànsìn tòótọ́, bàbá aláàánú, ìgbàgbọ́ rẹ nínú Kristi ń fi àpẹẹrẹ rere rẹ hàn láàrin àwọn ọmọ rẹ. Bẹ́ẹ̀ sì ni ìwà rere rẹ ń jọ yé wa wípé ẹni gbẹ́kẹ̀lé Olúwa kì yóò jogún òfo. Pa James Olúyinká ọmọ Òkèbùkọ́lá, ọmọ olóhùn òdùrú, ọmọ ajífẹgbẹ́ṣeré, òtílẹ̀ tàbí iṣu, gbogbo ẹbí àti ìjọ lápapọ̀ ń ṣe lédè rẹ pẹ̀lú ìdánilójú pé a ó tún pàdé lọ́jọ́ àjíǹde. Bàbá Pa James Olúyinká ọmọ Òkèbùkọ́lá, lẹ́ni tí í ṣe ẹ̀gbọ́n sí bàbá bàbá gbàgede ìmọ̀. Sùúrù o. Ètò ìsìnkú ọmọ wáyé ní ọjọ́ 13 sí ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2023. Olùkéde, gbogbo ẹbí.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ìkànnì BGI TV ń tẹ̀ ẹ́ síwájú. Gbogbo ẹbí Òkèbùkọ́lá ti kéde ìpapòdà bàbá Pa James Olúyinká Òkèbùkọ́lá tó jẹ́ ẹ̀gbọ́n sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí ìkànnì BGI TV, gẹ́gẹ́ bí ẹni tó jáde láyé ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2023, eléyìí tí ayẹyẹ ìsìnkú náà tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 ọ̀hún, tí àṣekágbá ọ̀hún yóò sì wáyé ní ọjọ́ 15 ogún tí ń ṣe ọjọ́ òní gangan, eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ láti kéde ayẹyẹ àṣekágbá Pa James Olúyinká Òkèbùkọ́lá, eléyìí tí yóò wáyé nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Ní gbogbo ẹbí náà sì ń ṣe ládùúrà wípé iwájú tí wọ́n dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tí wọ́n sì fi sílẹ̀ kò ní dàrú láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeé ṣe o tẹ̀bánú kan tàbí ìkejì láti bá wa sọ. Ẹ̀ ní àǹfààní láti pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yìí. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àgbáríjọ àwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí láti fi okun kún okun wọn láti lè ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn Olúmúyìwá, ti kéde wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní àṣẹ lábẹ́ òfin láti ṣe àkàálẹ̀ fọ́nrán ọlọ́pàá kọ́lọ́pàá tó bá wà lẹ́nu iṣẹ́. Nínú làásìgbò eléyìí tí ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers, àwọn alámòjútó mẹ́fà míì tún kọ̀wé fipò sílẹ̀. Àwọn agbésùnmọ̀mí tún ti jẹ́ lòmíì gbé nílùú Àbújá. Bí ẹjọ́ sì ṣe wà lórí ilé ẹjọ́ lórí àjọba, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí ọba Sẹ́yìn tìlú Sẹ́yìn lọ́wọ́. Olóyè Pa James Olúyinká Òkèbùkọ́lá tó jẹ́ ẹ̀gbọ́n sí bàbá gbàgede ìmọ̀ jáde, tó jẹ́ ẹ̀gbọ́n sí bàbá bàbá gbàgede ìmọ̀ jáde láyé, tí wọ́n sì máa ṣe àṣekágbá òkú náà lónìí nílùú Abẹ́òkúta. Ẹ̀yin ará, ẹ ṣeun bí ẹ ti ń wò wá. Kí n dùn púpọ̀ ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín àti sójú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá. A kú òpin ọ̀sẹ̀.
Audio Jungle. Audio Jungle.